Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí wa pa àkú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ gbọ́, ẹ má jẹ́ kí n waste time wa láàárọ̀ yìí. Irú wọn ni wọ́n máa ṣe olórí wa. Irú àwọn Awólọ́wọ̀ tó sì kù láyé, irú wọn sì kù bìbà. Ó dáa, ẹ wo Very Dark Man. Ta ló mọ̀ pẹ̀lú ẹ̀ wà Nàìjíríà? Tí wọ́n bá sọ̀rọ̀ Nigerians generally, wọ́n á ní we are all corrupt. Ṣé gbogbo wa la corrupt? Bẹ́ẹ̀ yẹn ò bá yín mi, mo yinra mi, torí mo mọ̀ pé wọn ò fi àjẹbánu kọ́ èmi. Mo dẹ̀ máa ń rántí sàárè inú gbogbo tí bá fẹ́ ṣe. Irú èèyàn bẹ́ẹ̀ sì pọ̀ bíbà lórí ilẹ̀. Tọ́rọ̀kọ́rọ̀ kan tí wàá bá dé sìn, gbogbo àwọn tó ti ní bad track record, gbogbo kò bò, everybody ti mọ̀ wọ́n. Gbogbo tó jóṣèlú ilẹ̀ Nàìjíríà, Yorùbá, kò sẹ́nikẹ́ni nínú wọn tó máa súnmọ́ bẹ́ẹ̀. Ta ló bá wa dààmú? Ẹnu kó iyán dàtúngún kọ́bẹ̀ dàtúnṣe ni òfin máa wà. Ẹ̀yin tí gbọ́ rí ìlú tí wọ́n máa sọ pé tó bá ti mú ẹ fún corruption, ikú ni o. Tó bá ti mú ẹ pé kówó òlù jẹ, ikú ni. Wọ́n ṣe ní China, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún wọn. Ṣé kò sí irú òfin bẹ́ẹ̀ mọ́ láyé ni? Nàìjíríà ni ò lè ṣe. Ta ló sọ pé ilẹ̀ Yorùbá ò lè ṣe? Tó bá ti mú ẹ pé o dí owó òlù kó báyìí, ẹ wo tún táwọ́ lọ́wọ́ pa. Ṣé bí single man nìyẹn? Ó dẹ̀ lọ́lọ́dẹ̀ kẹ́, ó ní àwọn sọ̀ǹgbè tí wọ́n jọ ronú bákan náà lẹ́gbẹ̀ẹ́. Kẹ́yọ̀ kan máa sọ pé láíláí kò lè ṣeé ṣe. Ó ṣeé ṣe o, ó ṣeé ṣe. Irú àwọn bàbá Ọdẹ́gbàmí, irú àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ti ń clear sí wọn lójú. Ojú everybody ti ń là pé ẹ má jẹ́ ká tanra wa, this country can no more work as one. Ayé ìgbà kan ní one nation, ayé ìsìn different nations la wà. Díẹ̀ díẹ̀ díẹ̀, ẹ wà láì mú fọlọ́n búra. Ẹni tí ò bá tètè join moving train nísìn, lóní gbogbo ojú tó bá ń wò mí káàkiri ayé, bàbá rẹ nìkan tó kù tí ò ready láti join moving train, ọkọ̀ ti ṣí o, ọkọ̀ ti ṣí. Kí ni mo sọ? Ọkọ̀ ti ṣí. Ojú ọmọ Yorùbá ti là gan-an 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 ni mo sọ gan. Ojú ọmọ Yorùbá ti là gan-an. Ah, tí bá ní kí n ṣàdúrà fún Ìgbòho, Ọlọ́run má jẹ́ ṣépè mọ́ níbi tí inú mi ń dùn dé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá òdodo, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. Lóòótọ́, mo gbà pé pace setter ní Yorùbá. Mo gbà pé pace setter ní Yorùbá. We always set pace and others follows. Láàárọ̀ yìí, mò ń bọ̀ láti ilé, ṣàdédé ni mo kan àwọn kan.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀nù, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébáyọ̀ Aláwìyé, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19 April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April.
19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ sílé. Wọn ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Fẹ́ kí ó tó gẹ́ sí à ń yẹ̀.
Wọ́n bá débẹ̀, wọ́n máa dúkú ẹ̀bí ẹran ni. Ẹ̀yin náà wò ó. Bó bá jóbìnrin rán bá ìṣekúṣe rán máa ṣe kán máa rape wọn. Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ wo bí.
Mo kí kábíyèsí wa, mo kórè adé, kádé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó dòkínní, kẹ́ṣin ọba kó gbogbo kó jẹ oko pẹ́. Kí eku kó máa ké bí eku. Kí ẹyẹ kó máa ké bí ẹyẹ. Kí ọmọ ènìyàn kó fọhùn bí ọmọ ènìyàn. Kí bàbá wa kó pẹ́pẹ́pẹ́ fún wa. Wọ́n fọwọ́ páwú, wọ́n fèrègì jobì. Bó bá ṣe wá wù kẹ́ pẹ́ tó láyé, ẹ ní fojú mọ sàárè ọmọ, ẹ ní fojú mọ sàárè àwa náà. Ẹ nǹkan tí a wá bá kábíyèsí wa fún lẹ́yìn, òun ni ìyà tí ó ń jẹ àwa mẹ̀kúnnù. Ọmọ ẹlẹ́ran wa ń jẹ egungun, ọmọ aláṣọ wa ń wọ àkísà, alẹ́ni nímọ̀sán àtúnmú kíkan. Àwa ní ká wá pariwo fún bàbá wa, gbogbo ẹ̀yin bàbá wa pátápátá, wípé abiyamọ kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta ti wèrè. Gbogbo àwa obìnrin ìlú àti Yorùbá o, Haúsá ni o, Ìgbò ni o, àwa ké fún bàbá wa pé ìyà yìí tó, ó tó gẹ́.
Koiki Media bring the world closer to your doorstep.
Àwọn àtọ̀húnrìnwá wọ́n fi AK-47 máa da ẹran. Tí wọ́n bá rí ìbọn ìbílẹ̀ lọ́wọ́ ọmọ Yorùbá, wọ́n á pè wá lólè. Tó bá rí ìbọn ìbílẹ̀ lọ́wọ́ ọmọ Ìgbò, wọ́n á ní terrorist ni wọ́n. Ṣùgbọ́n àwọn Fúlàní, wọ́n fi ìbọn AK-47, wọ́n fi ń da ẹran kiri nínú igbó wa. Wọ́n pa wá bí ejò àìjẹ. Àwọn ìyá wa ò lè lọ sóko mọ́, wọn ò lè lọ sọ́jà mọ́. Wọ́n á fipá bá wọn sùn, wọ́n á tún pa wọ́n. Àwọn ọmọbìnrin wa, wọn ò lè lọ sí oko mọ́, wọn ò lè lọ sọ́jà mọ́. Wọ́n á pa wọ́n. Lẹ́yìn tó bá tún pa wọ́n tán, wọ́n á tún mú wọn ní ìgbèkùn, wọ́n á mú wọn ní ìdè, wọ́n á máa béèrè owó lọ́wọ́ wa.
Koiki Media bring the world closer to your doorstep.
Ìyá ní ìyá tó ń kiri fùfú, wọ́n dá jókòó, wọ́n gbé lọ inú igbó, wọ́n fi ọ̀sẹ̀ 2 bá sùn ní ìdá kan, ìdá kejì, ìdá kẹta, ìdá kẹrin. Wọ́n wá ní kó tún lọ mú 2 million wá. Tí ìyá yìí bá ní 3 million, ṣé á máa kiri fùfú? Bàbá wa, àwa bá yín lè ní afẹ́kẹ́ gbé ìgbésẹ̀ nítorí pé ìyà yìí tó, oúnjẹ ò ṣeé rà lọ́jà.
Koiki Media bring the world closer to your doorstep.
Àwọn ọmọ wa lọ́kùnrin lóbìnrin tá a gbọ́ owó onírú, owó oníyọ̀, owó gbọ́múlé lantern lọ́tún lọ́sì láti rán wọn lọ léèwé, wọ́n ṣe tán, wọn ò ríṣẹ́ ṣe mọ́.
Right now,
Àwọn tó jóbìnrin, àwọn tó ń kọ́ wọn lọ́wọ́ tún fipá ń bá wọn sùn ipe tí mi ìbá bá ẹ sùn, o ò lè bá sí iṣẹ́ mi. Ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà lẹ́yìn bàbá wa ń rí, lẹ́yìn ìyá wa ń rí. Àwọn ọmọkùnrin wa ti di yahoo yahoo tán nígbà tán ò ríṣẹ́ ṣe. Oògùn olóró náà ń lò tán ń yí lórí sígboro. Àwọn ọmọbìnrin wa ti daṣẹ́wó tí wọ́n ti dolóṣó tán torí pé kò síṣẹ́, wọ́n á ṣàjẹ, wọ́n á ṣàmu. Ìyà yìí wá pọ̀ jù. Gàrí ò ṣeé rà lọ́jà, ẹ̀wà ò ṣeé kàn, ata ò ṣeé kàn, títí kan ewédú tá à ń tọ́ lẹ́ǹkùlé wa, a lè rí jẹ mọ́. Kí ló dé? Gbogbo ilé tó wà nígboro làwọn àtọ̀húnrìnwá ti gbà tán mọ́ wa lọ́wọ́. Gbogbo igbó wa wọ́n ti gbalẹ̀ sí. Àádáko, àá fi ìlágùn wa dáko pé ká lè rí jẹ, ká lè rí mu. Wọ́n á kẹ́ran wọn lọ, wọ́n á kó ẹran lọ, wọ́n á bẹ́ gbàgùdà wa fẹ́ràn jẹ. Ẹ̀yin bàbá wa, ẹ má wò wá ràn ìran ọ̀la wa, kí ìran Yorùbá àti àwọn Ìgbò àti Haúsá tá a mọ̀ ní Wazobia tó ní ilẹ̀ yìí tẹ́lẹ̀ kó má bàa parẹ́ lọ́wọ́ àwọn àtọ̀húnrìnwá yìí. Àwa gbé bàbá wa, ẹ ṣe kábíyèsí fún bàbá wa o. Àwa obìnrin, àwa bẹ̀.
Tó ń ṣẹlẹ̀ wípé èèyàn wà nílùú, àárọ̀ mímọ́, àárọ̀ oúnjẹ jẹ, ọmọ ń kú mọ́ bàbá lọ́wọ́, ń kú mọ́ ìyá lọ́wọ́, ọmọ ń ta bàbá torí ẹgbẹ̀rún owó, owó tí ò lè lá. Ìyá ń ta ọmọ kó tó di pé ọmọ á máa pa bàbá jẹ, àbí ìyá á máa pọkọ jẹ nígbà tá a bá róúnjẹ jẹ. Òun la ṣe ní ká wá ké wá báyìí. Ẹ jọ̀ọ́ kábíyèsí wa, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Tí àwọn obìnrin bá tún máa jáde lẹ́yìn èyí, ìjà ni o.
Bẹ́ẹ̀ ni o. Ìjà ni o. Bẹ́ẹ̀ ni o.
Ìgbésẹ̀ ìyá wa Ẹfúnṣetán Aníwúrà.
Bẹ́ẹ̀ ni.
À á gbé ìgbésẹ̀ ìyá wa Mọ́remí.
Bẹ́ẹ̀ ni.
Ìlú á dàrú, ìlú ò ní tò. Ṣùgbọ́n kó tó di bẹ́ẹ̀, bàbá wa, àwa bẹ̀ yín, ẹ bá wa wá nǹkan ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Mo kórè adé o.
Kábíyèsí o.
Mo kí ẹ̀yin ìyá wa.
Ẹ ṣé bàbá.
Wípé ẹ kú ìfọmọnìyàn ṣe.
Ẹ ṣeun sir.
Lágbára Ọlọ́run, ipá ò ní kún yín o. Gbogbo ohun tẹ́ ń sọ pátápátá, kò sí ohun tó ṣàjòjì sí wa. Àwa gan rí nínú Facebook, à ń rí nínú WhatsApp. But unfortunately, kábíyèsí ò sí ní around báyìí. So wọ́n ní assignment mi tí wọ́n lọ fún. Ṣùgbọ́n mo tẹ́ wá fún, a máa jíṣẹ́ yìí jù yẹn lọ. Wọ́n ní wọn lólófùfù iṣẹ́, wọ́n sọ pé kò jẹ́ dáadáa. Wọ́n ló máa jẹ́ kọjá ibẹ̀. Torí táwa náà ń gbọ́, tá ń rí, tá ń fojú rí náà ni. Ó lè ṣe pẹ́ tó ti ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣàkíyèsí. Tó lágbára Ọlọ́run, á jẹ́ kí bàbá gbọ́ tán bá ti dé. Ọlọ́run á bá wa ṣe o.
Àṣẹ o.
Ogun ò ní wọ̀lú wa o.
Àṣẹ.
Àlàáfíà la máa fi gbé.
Àṣẹ.
Gbogbo tí tẹ́ wí yẹn náà, àwa náà léèyàn ní abúlé abúlé, àkàràkà káàkiri káàkiri. Lámọ̀ níjẹ̀lò àṣeyìí nínú WhatsApp, àwọn màálùú bíi mẹ́fà tó ní Ṣàngó pa ní Èkìtì àbí Ondo, àrán Èkìtì, Ondo yẹn ni wọ́n tẹ̀ ń fojú wọn rí màbo ní Ondo State.
Wọ́n fojú wa náà rí o. Ojú wa rí o. Wọ́n jọba bíbá iná àti mi o, ó ti pọ̀ jù o. A lè dá lóko àwọn ọba, a lè dá lóko, a lè dá lọ́bì kan.
Àbúrò mi, nǹkan bá gbọ́ méje náà ṣaládà yánmayànmá fẹ́ bẹ́ẹ̀ lọ́rùn ni.
Kì í ṣe pé àwọn bàbá wa náà
Ó sì wà nínú ẹ̀ báyìí, kètí ìgbìnà.
Torí ó dàbẹ̀ nígbà ara ìgbésẹ̀ yẹn náà, ó na àwọn Yorùbá, àwọn aṣíwájú wa Yorùbá náà tó ń gbé. Torí ẹ̀ náà ṣe ń sọ fún wọn dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Òru Àmọ̀tẹ́kùn yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé irú iṣẹ́ tó máa fi wọ́n máa ṣe náà nìyẹn. But ká retí pé bàbá máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀, wọ́n á rí gọ́vnà.
Kábíyèsí o.
Bàbá wa, ẹ ṣé gan ni sà, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ fi ọwọ́ kó iná wa kéré, ẹ sọ pé ọmọdé ni wá, wípé ẹ ní gbọ́hùn wa. A dúpẹ́ lọ́wọ́ yín, àgbà yín á dalẹ̀. Ìdí tí a fi wá bẹ̀rẹ̀ ìwọ́de yìí ní kábíyè ní pálásì bàbá wa ni wípé a fẹ́ kí gbogbo èèyàn mọ̀, kí gbogbo àwọn agbófinró mọ̀, kí gbogbo àwọn ìlú mọ̀, kórílẹ̀-èdè mọ̀, nítorí pé a fẹ́ kọ́ba padà sípò ọba. Káṣẹ kó padà sẹ́nu ọba. Kólóṣèlú wa máa gbàṣẹ ọba. Bí ó ṣe rí láyé ìgbà kan, òun ni wípé àwa wá sí ààfin bàbá wa. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé àwọn èèyàn record báyìí. Àgbogbo àwọn ọlọ́pàá tó wà ní ìlú Abẹ́òkúta, a jáde fún ìjà, a jáde fún asọ̀, a jáde láti wá ba ẹnikẹ́ni jẹ́, ṣùgbọ́n láti fi ẹ̀hónú wa hàn. Bàbá wa, ìwọ́de wọ́ọ́rọ́wọ́ nítùbínùbí òun ni à ń ṣe kí àwọn ọlọ́pàá kó má wá yọ wá lẹ́nu. Ààbò ló yẹ kó jẹ́ fún wa, kó fi wá sílẹ̀, kó jẹ́ ká rìn sí ibi tí a fẹ́ rìn sí, kó má wá yọ wá lẹ́nu. Ọ̀rọ̀ yìí kan àwọn náà gbágbáágbá. Tó bá bọ́ yúnífọ̀mù tó wọ̀ sílẹ̀, nǹkan kan náà la jẹ́. Wọ́n ń wọ̀ ọ́ fógún ọdún, wọ́n ń wọ̀ fẹ́gbẹ̀rún ọjọ́. Ìwákàtí tó fi máa wọ̀ ọ́ péréte ni lórí èyí tó kù fún wọn ní òòjọ́. Torí ẹ̀, ìrìn tá à ń rìn yìí, tá à ń wọ́de láì sọ pé ó rẹ̀ wá, ó kún àwọn náà. Ìjà yìí ti gbogbo wa ni.
A dẹ̀ ní láti dẹ́kun ìyà yìí, a ní láti dẹ́kun ìbànújẹ́, a ní láti dẹ́kun ìkorò, a ní láti dẹ́kun ìwà burúkú láàárín wa. So bàbá wa, ẹ jọ̀ọ́ sà, tẹ bá lè bá wa pe kábíyèsí tó bá wa sọ fún àwọn agbófinró wa wípé bá ṣe jáde wọ́ọ́rọ́wọ́ ìṣe ni kán fi ààbò bò wá, kì í ṣe pé kí wọ́n máa yìnbọn sí wa o. Àbáyànjà o, obìnrin ni gbogbo wa pátá. Àwọn ọkùnrin tẹ́ ẹ rí yìí, ẹ rí i pé wọ́n wọṣọ láti rí wípé nǹkan tá à ń ṣe kò dí àwọn ọkọ̀ tó fẹ́ rìn lọ́wọ́. Òun lẹ ṣe rí àwọn ọkùnrin péréte tó wà pẹ̀lú wa yìí. Àwọn bàbá wa tó dẹ̀ ń ṣe recording, ẹ rí i pé nǹkan tó ń ṣe nìyẹn náà ṣe wà láàárín wa. Gbogbo àwa tó kù tá à ń ṣe ìwọ́de yìí, obìnrin ni wá, nítorí pé kò sí èèyàn kankan, kò sí èèyàn kankan tí kò gba inú obìnrin jáde. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ wípé obìnrin gbé wọn sínú fóṣù 9, bóyá wọ́n fàbẹ́ gbé wọn jáde ni o, àbí wọ́n bí wọn lọ́nà tó tọ́ láti bí ni o, obìnrin ló bí wọn sáyé. Ìjà abiyamọ yẹn la wá ń jà báyìí. Kì í ṣe fún ara wa nìkan o, kì í ṣe fún ọmọ wa nìkan, kì í ṣe fún ẹbí wa nìkan, ṣùgbọ́n fún gbogbo wa pátá. Ìdí yìí, ààbò tó péye òun nìkan fún wa o. Ẹ ṣé sà.
Àjíṣẹ́ yìí fún bàbá wa Láké, àjíṣẹ́ yìí fún tọ́balẹ̀ ti dé, mo mọ̀ pé wọ́n á fóònù governor, so governor lè pass information yẹn sí àwọn agbófinró tẹ̀wé. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé sà o. Akẹ́yìn màmá wa o. Akẹ́yìn màmá wa o.
Àgbà yín á dalẹ́ o. Àní wá yín tì o. Ẹ ṣé o.
Koiki Media bring the world closer to your doorstep. Báyìí ni àwọn abiyamọ àgbáyé ṣe wá sí ilé. Let me share it. Bó ṣe ń lọ ní ìlú Ẹ̀gbá ní ààfin palace bàbá wa Aláké, bí àwọn abiyamọ ṣe jáde fún ìfẹ̀hónúhàn
Gẹ́gẹ́ bí àwọn ìṣẹ̀lẹ̀ aburú tó ń
fún ìfẹ̀hónúhàn gbogbo láburú tó ń ṣẹlẹ̀ láwùjọ. Báyìí ló ṣe ń lọ, ẹ ti rí sí àárín ẹ̀.
Kí wọ́n yé pa àwọn ọkọ wa, kí wọ́n yé pa àwọn bàbá wa, kí wọ́n yé pa àwọn ìyá wa. Gbogbo àwọn àgbẹ̀ wa, wọn ò lè roko lọ mọ́. Gbogbo àwọn àgbẹ̀ ti sáwọ́ sílé. Oúnjẹ ti dogun nínú ìlú. Àtijẹ àtimú ti ṣòro. A bẹ̀ ìjọba kí wọ́n bá wa dẹ́kun gbogbo àwọn ìwà aláàbúrú tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa. Àwọn ọmọ jáde iléèwé, wọn ò ríṣẹ́ ṣe. Gbogbo àwọn ọmọ wa di yahoo yahoo nínú ìlú tán. Gbogbo àwọn ọmọbìnrin di olóṣó. Abiyamọ ń ṣe wàhálà lórí ọmọ. Ẹ jẹ́ káwọn abiyamọ ń jèrè àwọn ọmọ wọn. Ẹ̀yin náà wo àwòrán tó wà lọ́wọ́ mi yìí. Ẹ wo bí àwọn Fúlàní ṣe pa àwọn èèyàn. Ṣé bẹ́ẹ̀ nìkan ló bí wọn? Ìyá kan ló bí wọn. Bàbá kan ló bí wọn.
Koiki Media bring the world closer to your doorstep.
Ó jèrè ọmọ. Gbogbo nǹkan ló
Today is Wednesday 9
Ìlú kan gbogbo.
March April 2025.
Ẹ̀mẹ́ta jẹ lójúmọ́ mọ́.
Àti rí ẹyọ kan ṣoṣo jẹ́ odò ìjọba. Abẹ ìjọba àti gbogbo ẹ̀yin aláṣẹ. Ẹ bá wa wá nǹkan ṣe sí i.
Àbúrò wí bàbá wa Aláké, kí bàbá wa Aláké bá wà ké gbàǹjarè, kò bá wà pé gómìnà wa, kí gómìnà wa náà kó bá wà sí ilé àwọn dédé àwọn aláàbò, dédé àwọn aláàbò olùpápátá, kí wọ́n bọ́ sínú igbó wa.
Koiki Media bring the world closer to your doorstep.
Inú igbó wa rán fi ṣe lé o, ibẹ̀ dédé wọ́n fi ṣe lé, ibẹ̀ rán fi ṣe lé, ibẹ̀ rán ń gbé, ibẹ̀ rán ń sùn, ibẹ̀ rán ń jẹ. Dédé yìí ìlú, ẹ jáde o. A kàn ń pariwo ìjọba, ìjọba ni. Ó ṣe é ṣe kán má mọ̀pọ̀ wà níbẹ̀ o. Ìdí rẹ̀ yìí dédé wá ṣe jáde o. Ẹ wo dédé núgbó wa, òun àwọn Fúlàní fi ṣe lé o. Wọ́n bá máa jáde, ìpakúpa rẹ̀ ń pa àwọn àgbẹ̀. Wọ́n tún wọ́n pa wọn tún. Àwọn èèyàn bá jí gbé, àwọn máa béèrè owó gọbọi lọ́wọ́ wọn. Ẹni kì bá ti rówó san nínú àwọn ẹbí wọn, wọ́n wá pín dèdè ẹran ara ẹ̀, wọ́n wá pín káàkiri, wọ́n wá tà á. Ẹ gbà wá ó, ẹ wo bí sẹ́ẹ̀rì wọ́n ti ṣe ń pa àwọn ènìyàn. Ìpakúpa ń pa wọn o. Dédé ìyá bí ọmọ ẹ̀bọ́ ta.
Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jáde. Ẹ jẹ́ ká fẹ̀hónú wa hàn lórí àwọn ọmọ wa. Ìpakúpa ni wọ́n pa àwọn ọ̀dọ́ wa. Ìpakúpa ni wọ́n pa àwọn ọmọbìnrin. Gbogbo ọmọkùnrin ti di yahoo yahoo sígboro. Gbogbo àwọn ọmọbìnrin ti di olóṣó. Àwọn àgbẹ̀ wa wọn ò lè rí oko wọ̀ mọ́. Oúnjẹ tí wọ́n ní gbòòrò. Àwọn Fúlàní darandaran darandaran. Wọ́n ti di ìbọn AK-47. Wọ́n ti fi lé gbogbo àwọn àgbẹ̀ kúrò nínú oko. Àwọn tí wọ́n bá bá lóko ṣe ni wọ́n ń pa wọ́n. Lẹ́yìn tí wọ́n bá ti fi ẹran jẹ
Koiki Media bring the world closer to your doorstep.
Gbogbo wọn la mọ̀ wípé àti dẹ́kun kò rọrùn. Oko tí wọ́n bá fi owó iyebíye dá, tí wọ́n bá fi owó gọbọi dá, àwọn Fúlàní ó fi màálùú jẹ oko, wọ́n tún pa àwọn àgbẹ̀ wa. Ṣẹ́yìn náà rí bínú ṣẹlẹ̀ kókókó ni? Gàrí ò ṣe é rà lọ́jà, ata ò ṣe é tọ́, àti jẹ àti mú dógún. Ìjọba bẹ̀yìn, a ò bá yín jà, a ò bá yín bínú, a kàn fi ẹ̀hónú wa hàn lórí bí aláṣẹ ní wá nínú ìlú ni. Àwa abiyamọ la jáde síta láti fi ẹ̀hónú wa hàn pé ká ẹ dẹ́kun, ká ẹ má fara ní wá mọ́. Ìnira yìí ti pọ̀ jù, ìnira yìí ti pọ̀ jù, ìnira yìí ti pọ̀ jù. A ò lè sùn ká sùn dọ́kàn, a ò lè sùn ká forí lé sùn ká. A bẹ̀ yín ní, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin ìjọba, ẹ dẹ́kun, ẹ pèsè ààbò tó péye fún wa nínú ìlú. Bí o bá rìn lálẹ́ láago 8, kọ́kẹ́ tó ṣẹ́jú pẹ́, wọ́n ti gba bùkọ́sì wọn, wọ́n ti gé wọn lórí. Ẹ dẹ́kun, ẹ pèsè ààbò fún wa, ẹ pèsè ààbò fún wa. A bẹ̀ gbogbo ẹ̀yin ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí gbogbo ọmọ abiyamọ àgbáyé. Àwọn ilẹ̀ ń wò yìí tí wọ́n ń fẹ̀hónú wa hàn lórí gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ìlú. A bẹ̀ yín ní, ìpànìyàn ó tó gẹ́, ìpànìyàn ó tó gẹ́.
Àtótó arére, àtótó arére, àtótó arére! Ẹ̀yin Ẹ̀gbá òkè, Ẹ̀gbá odò, Ẹ̀gbá ìsàlẹ̀, gbogbo ẹ̀yin abiyamọ tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, a jáde síta lónìí o, àwa pè yín lójú iṣẹ́ ká ẹ ṣara gírí, ká ẹ tara ṣàṣà, ká ẹ bọ́ síta, ká ẹ wá wo ohun tó ń lọ lóde. Ọ̀pọ̀lọpọ̀ ní òní àǹfààní láti rí ohun tó ń lọ lórí social media, ẹ̀rọ àgbáyé, ṣùgbọ́n ìròyìn la mú wá báyìí yìí o, nítorí pé kò kàn wá, ohun ibi òní pẹ́ ní kọ́kọ́ wá o, nítorí pé kò tí ì kàn wá láàṣẹ tí ìmọ̀ ohun tó ń lọ ní ìlú o. Rẹpẹtẹ ń lọ, nǹkan ń ṣẹlẹ̀, ẹni tó mọ̀ ló mọ̀. Ẹ jẹ́ ká jáde ká ṣara gírí, nítorí obìnrin lè bọ́ bá orí jìjòyè, ìjòyè obìnrin lè bọ́ rè bíjòyè, lè bá ládé, lè bọ́ lóṣèlú, ìjì ń tá wá, abẹ́ ń ro wá o. Ṣùgbọ́n akẹ́yìnjẹ yìí, wọn mọ̀ pé jì ń rádìí yẹ o. Gbogbo àwọn àgbẹ̀ nínú oko, wọ́n ń jẹ ní àgbẹ̀pá. Gbogbo ohun tá a gbìn, odò oúnjẹ fẹ́ràn oko, odò oúnjẹ fáwọn Haúsá. Kí la wá ṣe, kí la ṣẹ̀? Ṣé ẹ̀ṣẹ̀ la ṣẹ̀ báyìí ni? Kí ló wá dé o? Àníkọ́ gbà wá, arámọ nílé ìwé, owó onírú, owó aláta, òun la tiraka tá a fi ṣe. Àwọn ọmọ ṣe tán, wọn ò ríṣẹ́ ṣe, wọ́n tún wá jókòó sí wa.
Koiki Media bring the world closer to your doorstep.
A tún ń bá wọn, à ń já wọn ṣègbéyàwó, àwọn ọmọ tún gbalé fún wọn. Ìgbà wo lábí àwọn máa jẹ wọn mọ́ o? Ẹ̀yin abiyamọ ìlú, ẹ gbà mí. Mo ní kẹ́ ẹ gbà wá, ẹ jáde o. Ẹ jáde síta ká wá gbọ́ ohun tó ń lọ yìí. Ẹ̀yin abiyamọ, ẹ jáde, ẹ ṣara gírí. Àwọn ọkọ wa, wọ́n pa wọ́n nínú igbó. Àwọn ọmọkùnrin wa, iṣẹ́ wọn Èṣù ṣe òun làwọn ọmọ wọn ìṣe ń ṣe yahoo. Wọ́n ń tì wọ́n mọ́lé, wọ́n ń tì wọ́n mọ́gbà ẹ̀wọ̀n, wọ́n tún fẹ́ràn ọmọ wa nípa.
Ina gaisuwa mutane na, muna gaisuwa fa. 'Yan matan duniya na, da Allah ku fito waje. Kowa ya fito waje, kowa 'yan mata ku fito waje. Tinubu, muna kiran ka, da Allah ka ga kukan mutane mu. Da Allah Tinubu, ka ji abin da muke faɗa. Tinubu, da Allah ka ji abin da muke faɗa. Gwamna namu, muna kai muna
Koiki Media bring the world closer to your doorstep.
Ku ji kukan mutane, 'yan mata suna kuka, suna kashe mazanmu, suna kashe iyayenmu, suna kashe yaranmu, ba wanda ya samu aiki kuma. Abin da kuka mana, da Allah ku ji, ku tuna abin da kuka mana. Mutane suna kashe mu, ba mu iya shiga gona ba, ba mu iya sada kasuwa ba, ba abin da muka yi, ko abin da aka yi ba za mu iya ba a ƙasar Najeriya. Wuya ya yawa, ba abinci, ba ruwa, ba wuta, komai ya zama duniya sai dai kuka muke yi. 'Yan mata ba su samu kuɗin da suka ba 'yan mata ba, ba su samu abin da za mu ci ba. 'Yan mata sun zama olosho, mutane mu sun zama wanda suka sata, ga bindiga hannun Fulani, amma mu ba za mu iya riƙe ba, ba abin da za mu iya yi a cikin duniyar nan. Da Allah 'yan mata ku fito waje, 'ya'yan yara, da Allah ku fito waje, 'ya'yan yara, da Allah muna roƙe ku ne ku fito waje, da Allah ku fito waje. Wannan abin da muke magana, wuya ya yawa, abinci babu, ba abin da muka iya, ba za mu iya je Ba mu iya je ba.
Koiki Media bring the world closer to your doorstep.
Da Allah ku fito waje, muna roƙe ku ne, 'yan mata nan wanda ya san ce mutane su kowa na da yara, mun yi sun je makaranta ba su samu aiki ba, me za mu ci? Da Allah ku fito waje, ina roƙe ku ne, 'yan mata nan ku fito waje. Tinubu, da Allah ka ji abin da muka faɗa. Tinubu, da Allah da Annabi ka ji abin da muka faɗa, ku fito waje. Wannan wuyan ya yawa, wannan wuyan ya yawa, kowa ya fito waje. I beg you with the name of Father. Tinubu, I beg oh, hear our cry. We are suffer, we are suffer, we are crying, we are suffer. We cannot eat, we cannot do anything, we cannot, our children cannot give us money. Please, da Allah ku zo, kuna ji abin da nake faɗa. Ina yi magana da kuka nake yi, ina yi da kuka nake yi. Abu ya gagare mu, abu ya gagare mu, da Allah ku yi haƙuri. Shettima, da Allah, Shettima, abin da kake mana ba yi da kyau. Shettima, abin da kake mana a duniyar nan ba yi da kyau. Ka giya mutane ka su daina kashe mu, ka giya mutane ka su daina kashe mu, ku daina kashe mu, ku daina kashe mu. Stop killing us oh, stop killing us. Our children are crying oh, women are crying oh. All the women of world come out oh, all the women of life come out oh. I beg you, I beg you. Amen.
Dédé yìí abiyamọ pátápátá wa bá sọ̀rọ̀ o. Dédé àwọn abiyamọ rẹ̀ jáde, ẹ̀wà wo ohun Fúlàní fojú wa rí lóko. Dédé àwọn àgbẹ̀ wa kò lè lo oko mọ́ o. Ẹ̀yin ìjọba, ìbàwá wọn kù ṣe sí o. Ẹ ṣàánú dédé àwọn abiyamọ, abẹ́rò wa o. Abẹ́ tà wá, abẹ́rò wa burúkú burúkú o. Ẹ máa bọ́, ẹ gbà wá o. Ẹ gbà wá o. Dédé ẹ̀mí àwọn arábìnrin ń ṣòfò, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Dédé ẹ̀yà abiyamọ, ẹ má pé kó kàn yín o. Ẹ má pé kó kàn yín o. Kẹ́ bá pé kó kàn yín, ó lè padà kẹ́ni máa kàn yín o. Ẹni máa kàn á mọ̀ o, aburú kò ní kàn wá. Dédé wa lè kúnlẹ̀ ká dẹ̀jẹ̀ lọ́mọ lórí o. Báyìí tó ṣe máa rí kó wá ní kó wá sọ fún àwọn Fúlàní. Wọ́n wá jọmọ oníyẹ̀gbẹ́ níyànjú gbé tán wá lá ń bèbí 10 million, wọ́n bèbí 15 million.
Wọ́n béèrè 100 million.
Wọ́n wá béèrè mílímílí lọ́wọ́ dédé wọn. Ẹgbà wa ó, dédé abiyamọ, ìwà wo wọ́n fi wá ṣe ṣáàtì rí ìpakúpa òun àwọn Fúlàní pa dédé àwọn àgbẹ̀ lóko. Ẹ wo bí òun náà lè jẹ́ kí dédé nǹkan kó wọ́n gógógó. Àwọn àgbẹ̀ kò lè lo oko mọ́, ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n. Wọ́n bá hẹ́ wọn lóko, kó bá jóbìnrin lọ mú níṣẹ́ wọn máa ṣe níṣekúṣe, kó máa gba ìròlídìí rẹ̀, kó máa wọ́n pò ní pòkúpò mọ́lẹ̀. Ẹ gbà wá, ẹ gbà wá. Wọ́n bá wọ́n ṣe eléyìí tán, wọ́n tún bá bèbí owó ńláńlá, wọ́n fẹ́ràn jẹ kó kò sàtà mọ́. Àwọn Fúlàní rẹ̀ dẹ̀ kátà wá wá káyìrà ṣé kò sàgbẹ̀mọ̀ ni Mọ́ wọn kò jẹ́ ká gbẹ̀ lóko mọ́, wọn kò jẹ́ ká gbẹ̀ lóko mọ́, ẹ̀rù ń bà wọ́n. Ẹ gbà wá, ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde, ẹ̀yin ìjọba, ẹ gbà wá ó, ẹ bá wa wá nǹkan ṣe sí i, ẹ bá wa wá nǹkan ṣe sí i, dédé ẹ̀yin ìjọba.
Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jáde, ẹ jáde darapọ̀ mọ́ wa. Iṣẹ́ ọmọ ṣòro ṣe. Ẹ̀yin ìjọba, ẹ̀yin aláṣẹ, abẹ̀yìn ní ìpànìyàn yìí tó dé. Olóko ò lè rọ́kọ́, olódò ò lè rọ́dò. Àwọn àgbẹ̀ wa wọn ò lè dáko mọ́ nítorí ìbọn AK-47 tí wọ́n lọ ń gbé bá wọn nínú oko. Wọn ò jẹ́ káwọn àgbẹ̀ ó dáko. Ìwọ̀nba àwọn tó bá tún ṣègbìyànjú, wọ́n tó fi ẹran màálùú jẹ oko wọn. Tí wọ́n bá tún sọ̀rọ̀, wọ́n á tún pa wọ́n. Ìjọba, ẹ gbà wá o. Ẹ̀yin aláṣẹ wa, ẹ gbà wá o. Bàbá wa Tinubu, abẹ̀yìn ni o. Ẹ gbà wá o. A fẹ́ ààbò tó péye lórí àwọn àgbẹ̀ wa kí gbogbo ìlú kó lè dùn yùngbàyùngbà, ká lè gbé ìgbésí ayé àlàáfíà, ká lè jáde lásìkò tó wù wá, ká lè wọlé lákòókò tó rọ̀ wá lọ́rùn. Àti jẹ àti mú dogun. Àwọn ọmọ wa kàwé, wọn ò níṣẹ́, wọ́n ń pa owó káàkiri bí ẹran. Yahoo yahoo ló pọ̀ jù nínú gbogbo àwọn ọ̀dọ́ wa. Abiyamọ ń ṣe wàhálà lórí ọmọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ ń gbà àrùn lọ́mọ tó kàwé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ ń ṣiṣẹ́ ìdọ̀tí ká tó rọmọ jáde iléèwé. Àwọn ọmọ jáde iléèwé táwọn ò ríṣẹ́ ṣe, wọ́n di yahoo yahoo sígboro. Ẹlòmíì di yahoo plus sígboro. Ẹ gbà wá, ẹ̀yin aláṣẹ wa. Bàbá wa gómìnà ti ìpínlẹ̀ Ògùn State, bàbá wa Bíọ́dún, abẹ̀yìn, a mọ̀ pé abiyamọ ni yín. Ẹ gbà wá, ẹ pèsè ààbò tó péye fún àwọn ọ̀dọ́ wa, ẹ pèsè ààbò tó péye fún àwọn ará wa tí wọ́n ń dáko láti lè jẹ, ká lè mú gbogbo nǹkan lọ́wọ́ gógógó. Gàrí ò ṣeé rà lọ́jà, èlùbọ́ ò ṣeé tán, ata náà lè kókókó. Ìyá wa First Lady Ogun State, abiyamọ ni yín, abẹ̀yìn gbogbo àwọn abiyamọ, ẹ̀rọ ti ẹ̀jẹ̀ tí a dàlẹ́ ọmọ lórí, ẹ̀rọ ìnira tí abiyamọ ń jẹ nínú oyún. Ẹ bá wa bá bàbá wa gómìnà sọ̀rọ̀ kí wọ́n bá wa pèsè ààbò èyí tó péye fún àwọn àgbẹ̀ wa, fún àwọn ọ̀dọ́ wa, kí wọ́n ríṣẹ́ ṣe, káwọn obìnrin lè jèrè ọmọ. Wàhálà obìnrin ti pọ̀ jù lórí ọmọ. Gbogbo ilẹ̀ mọ bí ìlú ṣe lé gbogbogbò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọ́n jáde nílé ni kò sí tó kàn wọ́n. Àwọn abiyamọ náà ò fẹ́ káwọn ọmọ wọn jalè, a ò fẹ́ kí wọ́n di terrorist sígboro láṣẹ ṣe làálàá lórí wọn. Ẹ ràn wá lọ́wọ́, ẹ jẹ́ káwọn abiyamọ jèrè ọmọ, ẹ jẹ́ ká jẹ làálàá.
Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílùú Abẹ́òkúta tí àwọn abiyamọ àgbáyé tí wọ́n ti jáde wípé gbogbo tó ń lọ lórílẹ̀‐èdè yìí kò tẹ́ àwọn lọ́rùn tí à ń yẹ̀. Bó ṣe ń lọ nílùú Abẹ́òkúta lélẹ̀ o, bó ṣe ń lọ nílùú Abẹ́òkúta.
AK-47 ó ní wọ́n fi ń gbé gbogbo àwọn èèyàn wa kúrò nínú oko. Wọ́n bá àwọn bàbá wa sùn, àwọn ìyá wa sùn, wọ́n gbé bàbá àwọn bàbá wa lórí. Àwọn ọ̀dọ́ wọn wọ́n fẹ̀mí wọ́n ṣòfò. Abẹ́ ní ìjọba, ẹ bá wa pèsè ààbò tó péye. Abẹ́ yìí ní abẹ́ Olódùmarè, àfi bẹ̀yìn. Bàbá wa Tinubu, ẹ bá wa wá nǹkan ṣe sí. Bàbá wa gómìnà Abíọ́dún, ẹ bá wa wá nǹkan ṣe sí. Ìyá wa bá lẹ́yìn àwọn abiyamọ àrùn.
Koiki Media will bring the world closer to your doorstep. Today is the 9th of April 2025. Àwa l'Abẹ́òkúta báyìí níbi tí àwọn obìnrin àgbáyé tí wọ́n ti ń ṣe ìwọ́de nítorí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú.
Abẹ̀yìn ìyàwó pásítẹ̀lì, ẹ bá bá bàbá gómìnà sọ̀rọ̀ kí wọ́n bá kó ìpèsè tó péye, kí wọ́n bá pèsè tó péye.
Dédé yìí bàbá wa, ìyá wa, àwọn bá yí báyìí o, dédé abiyamọ pátápátá rè jáde.
Ẹ̀hónú wa wọn kì í ṣe tìjà, kì í ṣe tagídí. Àwọn abẹ́yìn ní pé ká ẹ ṣàánú wa o. Ẹ bá wa ké gbàjarè ìjọba kí wọ́n ràn wá lọ́wọ́ lórí ààbò yìí, kò sí o. Èsì ààbò èsì.
Ṣé ẹ gbọ́ ẹni tó kọrin Nàìjíríà jàgàdágá ní ìgbà tó kọ́?
Ẹ má
Nàìjíríà ò tí ì dàgbà dáadáa nígbà yẹn o. Nàìjíríà ti wá dàgbà dáadáa níbi tí Fúlàní ti ń fi AK-47 dáná.
Fóònù tèmi ló wà lọ́wọ́ yẹn. Tí wọn àwọn náà lélẹ̀.
Ọmọ Yorùbá bá mú ìbọn ìbílẹ̀ dání, wọ́n á pè é lólè. Ọmọ Ìgbò bá mú ìbọn ìbílẹ̀ dání, wọ́n á pè é ní terrorist. Ṣùgbọ́n Fúlàní, wọ́n lè fi AK-47, AK-49, Mark 4, SMG, wọ́n lè fi máa da màálù káàkiri ìlú. Àwọn ìjọba wa ò dẹ̀ rí nǹkan ṣe sí.
Wọ́n ní kò sọ́njú.
Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín.
Wọ́n ní fún yín
A lè dá ṣe. Àwọn obìnrin la jáde báyìí. Àwọn abiyamọ, gbogbo wa jáde. À ń bẹ̀ àwọn gómìnà wa. À ń bẹ̀ àwọn ọba wa. Ẹ jáde, ẹ ṣe nǹkan sí. Ẹ má jẹ́ kó pa ògo ọ̀la yín tán.
Koiki Media bringing the world closer to your doorstep. Today is the 9th of April 2025.
Ẹ má jẹ́ kí orílẹ̀-èdè Ìgbò kó parẹ́.
A wà ní Abẹ́òkúta báyìí, Ẹ̀gbá, ibi tá a ti ń ṣe ìwọ́de.
Ẹ má jẹ́ kí ilẹ̀ Haúsá kó parẹ́.
Àwọn obìnrin àgbáyé ń ṣe ìwọ́de wípé ìlú yìí ó le koko, ó ti pọ̀ jù, people are suffering. Ebi ń pa wá, ìyà ń jẹ wá ní Nàìjíríà.
Wọ́n á wọlé lọ́sàn-án, wọ́n á wọlé lójúmọmọ, wọ́n á gbé àwọn èèyàn wa, wọ́n ní ká lọ wọ́wọ́ ribiribiribi wá.
A lè fẹ̀dọ̀ sórí òróró.
Àwọn gómìnà wa, wọn ò dẹ̀ rí nǹkan ṣe sí i. Àwọn abiyamọ la jáde lẹ́nìí, àwa ń bẹ̀ yín, ẹ bá wa wá nǹkan ṣe sí o, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Tí abiyamọ bá ti máa jáde lẹ́lẹ́kejì, ìjà la máa gbé wá, nítorí pé kò sí èèyàn kankan nílé ayé yìí tí kò gba ikùn abiyamọ kọjá. Gbogbo wa pátápátá la gba ikùn abiyamọ kọjá. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká jáde. Nǹkan tá a bá lè ṣe, ẹ jẹ́ ká ṣe é láti lè mú ọjọ́ ọ̀la wa ní èyí tó ládùn, tó lárinrin. Ẹ jọ̀ọ́, àwọn Fúlàní yìí, wọ́n á wọlé wa, wọ́n á mú àwọn ìyá, wọ́n á bá àwọn ọmọbìnrin, wọ́n á fipá bá wọn lò, wọ́n á tún bá wọn lẹ́yìn yẹn, wọ́n á bá àwọn bàbá wa, wọ́n á pa wọ́n lójú wa.
Koiki Media bringing the world closer to your doorstep. Like and share.
Ọjà ò ṣe é lọ Ìyàn tí ń fún.
Fúlàní ń pa o. Ìyàwó wọn náà ń gbé AK-47.
Ata tí wọ́n, ata ò ṣe rà lọ́jà mọ́ báyìí.
Gàrí ò ṣe é rà lọ́jà, èlùbọ́ ò ṣe é kàn, bẹ́ẹ̀ ni ráìsì ò ṣe é jẹ. Ó wá di ó ti kọ́lọ́mọ kó ṣọ́ wọn. Ẹ má jẹ́ kó dìgbà tí bàbá bá bẹ̀rẹ̀ sí í pa ọmọ jẹ. Ẹ má jẹ́ kó dìgbà tí ìyá bá bẹ̀rẹ̀ sí í pa ọmọ jẹ. Ẹ jẹ́ kí gbogbo àwa abiyamọ ká jáde, ká pariwo fún ìlú, ìyà yìí ti tó o.
Mo kí gbogbo yín lókè tòkù pátápátá o. Àtẹ̀yìn ọlọ́pàá wa, àwọn obìnrin dìde o. Ẹ mo kí
Àwọn ọmọ o, àwọn obìnrin jáde, àwọn bẹ̀rù wọn wọ̀, àgbàdo ìyá àtẹ̀lẹ́yìn náà bá lọ, èyí ó máa
Iron Lady. Iron Lady.
Ìkéde
Níwájú ilé ọba ni
Ókè, ṣé a lè gba báyìí? Báyìí la máa gbà.
Ìṣàpọ̀n gbogbo bẹ̀yẹn dé tó kù èrò níbẹ̀ yẹn.
Wọ́n bá mú wa wá police station, wọ́n wá wá report. Ẹ má máa fìyà jẹ àwọn èèyàn wa mọ́ o. Ajáde, ẹ jẹ́ ká gbọ́ o. Ajáde láti wá sọ o. Ẹjọ́ àtẹ̀yìn o. Ṣé rí àwọn obìnrin ajáde níjáde wípé àwọn Fúlàní ìyàtọ̀ tó di àwọn Yorùbá ó tó jẹ́ ìyàtọ̀ tó jẹ́ wá tó jẹ́ lọ́mọ òkú àgbàkọ̀ àwọn àjẹ lẹ́tà lọ́jà.
Koiki Media bring you more closer to your doorstep. We are coming back in 2 minutes.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ́ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébáyọ̀ Aláwìyé, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19 April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Tó bá kọjú sí yín kẹta, tó bá kẹ̀yìn sí yín kẹta, tó bá kẹ̀yìn nìkan, ẹ térò ara yín pa, nítorí wípé tí ìdí bá bàjẹ́, tónídìí ló máa dà. Tá a bá ní ká wò lénìí, ẹ jẹ́ ká wo ilẹ̀ Yorùbá lọ. Àjòjì ló ń jèrè ìran Yorùbá, àjòjì ló ń jọrọ̀ ìran Yorùbá. Àwọn tó jẹ́ ọmọ Yorùbá gan tán jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá, ìyà náà ń jẹ, àjòjì ló ń là lé wọn lọ́wọ́. Kí ló dẹ̀ fà á? Wọ́n ní tí ayé ìlú kan bá fẹ́ bàjẹ́, á kọ́kọ́ bàjẹ́ wá látòkè ni, á wá máa bàjẹ́ bọ̀ díẹ̀díẹ̀. Nítorí wípé àwọn tó jẹ́ àwọn ọba wa, tí wọ́n jẹ́ àwọn olórí wa, wọn ò bìkítà, wọn ò wẹ̀yìn wò. Tó bá jẹ́ pé wọ́n wẹ̀yìn wò ni, wọ́n bìkítà ni, ilẹ̀ Yorùbá ò ní di nǹkan tó dì lásìkò yìí. Mo dẹ̀ mọ̀ wípé ó bà ní kò tí ì bàjẹ́. Oòrùn tó wà lókè yìí, ó sì taṣọ gbẹ. Tá a bá fọ aṣọ, tá a bá sa sínú ẹ̀, ó máa gbẹ. Màá gbà wọ́n nímọ̀ràn, irú ìgbésẹ̀ tí bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn tí wọ́n gbé yìí, àṣẹ tí wọ́n pa yìí, irú àṣẹ náà tí ó sì wà lẹ́nu gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká torí ohun tá a máa jẹ tó máa tán ká fi ta ìran wa, nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Ọ̀la tí mo ń sọ kì í ṣe ọ̀la tílẹ̀ máa mọ́ o, ọ̀la àwọn ìran wa tó ń bọ̀ lọ́la. Irú ìgbésẹ̀ tí bàbá wa Olúbàdàn gbé yìí, àwọn ìyá mi wọ́n ti sọ síwájú, àwọn bírọ́dà mi náà tó sọ̀rọ̀ wọ́n ti sọ síwájú. Wọ́n ní tí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n bá lè gbèrú ìgbésẹ̀ yìí, kò bá dà. Tí wọ́n bá gbèrú ìgbésẹ̀ yìí, táwọn gan pa àṣẹ wípé kò sí sẹ́ríkì kankan, tí ò bá lè sí sẹ́ríkì kankan nílẹ̀ Yorùbá mọ́, ilẹ̀ Yorùbá máa rójú, ó máa ráyè. Ẹ mọ̀ ìdí ẹ̀? Ìdí ẹ̀ ni wípé àwọn sẹ́ríkì wọ̀nyí, àwọn ló ń fún àwọn Fúlàní wọ̀nyí, àwọn ni wọ́n ń fún wọn ní rank, àwọn ni wọ́n ń fún wọn lágbára. Nítorí pé tí wàhálà bá ṣẹlẹ̀, wọ́n á sá lọ sílé sẹ́ríkì. Tí ò bá ti sí sẹ́ríkì mọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá, tó jẹ́ wípé àwọn baálẹ̀ bí bàbá wa Olúbàdàn, irú ìgbésẹ̀ tí wọ́n gbé, kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá náà kí wọ́n gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀, kó má sí nǹkan tí wọ́n ń pè ní sẹ́ríkì mọ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ máa rí pé gbogbo àwọn Fúlàní yẹn, wọ́n ti gé ìyẹ́ wọn nìyẹn. Tí ò bá ti sí olórí mọ́, tí olórí ò bá ti lágbára mọ́, àwọn ọmọ tó wà lẹ́yìn ìsínwẹ́wẹ́ ni wọ́n, àwọn gan ò ní lè lágbára mọ́. Mo gbà á ládùúrà wípé ọgbọ́n, ìmọ̀ àti òye tí Elédùmarè tó fún bàbá wa Olúbàdàn yìí, á bá mi yọ̀ǹda ẹ̀ fún gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Níbi tí wọ́n gbé àwọn àṣẹ yẹn pamọ́ sí, wọ́n á lọ gbé jáde, wọ́n á lè máa tú àṣẹ pa. Nítorí wípé nílẹ̀ Yorùbá, wọ́n lọ bá ba lé, ó ba lórí gbogbo nǹkan. Ìyẹn láyé àtijọ́. Ọba bá ba lé gbogbo nǹkan, kò yẹ kílẹ̀ Yorùbá kó rí bó ṣe rí. Elédùmarè á bá wa kó sí wọn nínú, wọ́n á lè ṣẹ̀tọ́. Mo dẹ̀ kí bàbá wa ọba tuntun, ìyẹn tìlú Ọ̀yọ́, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀ o. Lásìkò tiwọn, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á fọ̀n bí ọmọ ènìyàn. Mo dẹ̀ mọ̀ wípé bàbá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ yìí, àsìkò tiwọn yìí, a máa mọ̀, àwa Yorùbá Nation máa mọ̀ sí rere, nítorí pé àwọn gan ṣì young, àwọn gan rí wípé ọjọ́ ọ̀la ìran Yorùbá, báwo ló ṣe máa rí tá a bá tètè tún òní ṣe. Mo nígbàgbọ́ pé Elédùmarè á fún àwọn náà ṣe.
Nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń lórí ọ̀fẹ́ láti máa gbé ìmọ̀ ọmọ yín. Kó tó di pé mo sọ̀rọ̀, gbogbo àwọn táwa nílé ẹ kẹ́bi ẹ pàmìtì mi, ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́ta fún bàbá wa Olúbàdàn. Gbòòsà, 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 torí inú mi dùn sí wọn. Wọ́n jẹ́ ká mọ̀ pé ọba ni wọ́n. Tó bá sọ pé ọba, ah, kábíyèsí Elédùmarè, nǹkan ńlá lọba, kọ́lọ́ má mú wa. Ohun tá à ń sọ fáwọn bàbá wa nìyẹn pé a fẹ́ jẹ́ ká ṣe kó padà sẹ́nu àwọn bàbá wa. A fẹ́ jẹ́ káwọn bàbá wa kó mọ ipò tí wọ́n wà. As a matter of fact, nílẹ̀ Yorùbá kò sẹ́lẹ̀mí ẹ̀. Ah, gómìnà go, ọba ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kí gómìnà sọ pé òun láì díà. Bàbá, ṣé mo lè sọ̀rọ̀ ni? Inú mi dùn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo bá sọ, ẹ̀yin ìyá àti bàbá mi ti sọ, ṣùgbọ́n kó má dàbí pé mi ì fi kọ́kọ́ kún. Inú mi dùn. This signifies a new good beginning. À ń fẹ́ àsìkò yìí fi kí bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé Oníwẹ̀tù, kábíyèsí, ikú bàbá yèyé, bàbá wa ọba Aláàfin Òjò pàṣẹ kẹrẹmádẹ ọmọ Àtìbà. Kábíyèsí o, bàbá, Ọlọ́run á jẹ́ kí gbà yín san wá agbára Ọlọ́run, torí pọ́wọ́ ẹ̀rọ ló bá dé. Àsìkò tẹ́ dé ni bàbá wa Olúbàdàn ni wọ́n ṣe nǹkan tí wọ́n ṣe yìí. A nígbàgbọ́ pé ẹ̀yin fún ara yín àti gbogbo ìpínlẹ̀ àti ilẹ̀ Yorùbá pátápátá, nǹkan ọ̀tun ọ̀tun á bẹ̀rẹ̀ sí ní dé sílẹ̀ Yorùbá. A fẹ́ jẹ́ káwọn bàbá wa tó jẹ́ ọba kó wo àwòkọ́ṣe ohun tí bàbá wa Olúbàdàn ṣe yìí. Ọba tó bá rí pé àwọn ò ní capacity tàbí charisma láti ṣerú nǹkan tí bàbá wa Olúbàdàn ṣe yìí, tó dẹ̀ wù wọ́n kó ṣe é, bóyá àwọn Fúlàní ti pọ̀ nílùú wọn ni o, wọ́n ti pọ̀ débi ń pé ẹnu wọn kò ká wọn mọ́. Ẹ ránṣẹ́ pé àwa ọmọ yìí, ẹ ránṣẹ́ pé àwa ọmọ Yorùbá, ohun tẹ́ bá fẹ́ òun ni Fúlàní gbọ́dọ̀ fẹ́. Àwọn Fúlàní tí wá ṣe débi ń pé kò wá sí ohun tí wọn ò pera wọn mọ́, ohun tí wọn ò tó lọ́wọ́ ń pera wọn nísìnyìí. Àwọn Fúlàní tó lógun Ìbàdàn, wọ́n máa ná àwọn lógun lẹ́kọ̀ọ́, nítorí pé ẹ̀yin bàbá wa, ẹ dákẹ́, ẹ̀ ń wò. Ẹ má bínú o, èmi wá bẹ̀ gbogbo ẹ̀yin bàbá wa nítorí Ọlọ́run.
Ẹ jẹ́ ká mú example tí bàbá wa Olúbàdàn tí wọ́n fi kalẹ̀ yìí, ẹ jẹ́ kí gbogbo ọba ilẹ̀ Yorùbá kó bẹ̀rẹ̀ sí ní mú lò. Ibi kíbi tẹ́ bá ti wá ṣe é, táwọn Fúlàní bá wá fẹ́ sọ pé ìyá àwọn olórí méjì àbọ̀ ní mẹ́ta, ẹ ránṣẹ́ pé àwa ọmọ Yorùbá, ẹ ránṣẹ́ pé àwa ọmọ yín, a máa jẹ́ kó mọ̀ pé ẹ̀yin bàbá wa, ẹ láwọn ọmọ tó dúró tán, tó dúró wámúwámú. Àfẹ́ Fúlàní mọ́lẹ̀ Yorùbá. Kò ní bàjẹ́ fún yín, bàbá wa Olúbàdàn. Mo máa ń sọ̀rọ̀ kan gbà míì, tí bá ń sọ, àwọn èèyàn máa ń rò pé bóyá mi mọ tí mò ń sọ pa kíní yẹn. Mo ní àwa tá a jẹ́ freedom campaigner, bí nǹkan ṣe máa ń jó àwa lára, bí nǹkan ṣe máa ń jó wa lára ẹ̀, bẹ́ẹ̀ kọ́ ló máa ń jó àwọn ọmọ wa lára. Ẹ wò gbàtà tí ń sọ pé a ò fẹ́ Sẹ́ríkì Ṣáṣá mọ́, a ti ń fa ọ̀rọ̀ yìí láti gba ayé bàbá wa Aláàfin, kí bàbá wa Aláàfin tó kú, ikú bàbá yèyè ọba Lámídì, kí wọ́n tó kú, láti nígbà táwọn Fúlàní tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sun ṣọ́ọ̀bù àwọn ìyá wa, àwọn bàbá wa, wọ́n pa ọmọdé, wọ́n pa àgbà, wọ́n pa oyún, wọ́n pa olóyún. Àwa bẹ̀rẹ̀ wàhálà yìí, àwọn bàbá wa wá ń bẹ̀ wá lábẹ́lẹ̀. Bàbá wa Aláàfin àti àwọn ọba ńlá nílẹ̀ Yorùbá, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wá, wọ́n ń calm wa down kó má bàa di wàhálà, torí pé àwa fẹ́ kọ́ yọ lẹ́sẹ̀kẹsẹ̀. Òun wá ní bàbá wa Ọlákùlẹ́yìn wa. Ẹ wo bí 2-3 years ago, kí ẹ lè máa fi mọ̀ pé ọmọdé á máa ṣe bí ọmọdé, àgbà náà á máa ṣe bí àgbà. Ẹ ṣe àdúgbò bàbá wa. Ẹ jẹ́ kí n dúró ń bì báyìí so that káwọn ẹlòmíràn tó wà nílé kí wọ́n tún lè contribute. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. God bless you all. Yorùbá nation, no going back.
Ẹ ṣé gan ni, bàbá mi Mass BTV. Ẹ ṣé gan ni bí ẹ ti bá wa mú un láti bẹ̀rẹ̀, tẹ́ ẹ bá wa yànnàná ẹ̀ láti lè jẹ́ kí àlàyé yẹn kó yé àwọn èèyàn wa àti gbogbo ọmọ Yorùbá wípé ọmọ Yorùbá, gbogbo àwọn lọ́balọ́ba wa, àwọn náà lè bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo ìgbésẹ̀ yẹn láti lè dẹ́kun gbogbo rògbòdìyàn, wàhálà àwọn Fúlàní ní ilẹ̀ Yorùbá. Bàbá mi tí wọ́n wà níbí pẹ̀lú wa, tí wọ́n ti bá wa dá sétò, àwọn náà ni bàbá mi òòṣà ńlá Irúnmọlẹ̀. Bàbá mi òòṣà ńlá, tẹ́ bá wà ń bẹ̀, ẹ̀yin náà ẹ bá wa pẹ̀kẹ́ lù ú. Kí ni ojú tẹ̀yin náà bá wa fi rí ìgbésẹ̀ eléyìí tí Olúbàdàn gbé yìí? Kẹ́yìn náà bá wa kí ọba Aláàfin Ọ̀wọ́adé wípé adé á pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á dọ̀kìnì. Ẹ ṣeun bàbá mi tẹ́ bá wà ń bẹ̀. Bàbá mi òòṣà ńlá Irúnmọlẹ̀.
Ìyá mi àṣà àti ṣe, ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni bàbá.
Mo kí gbogbo àwa ọmọ Yorùbá nílé lóko lájò. Nǹkan tí màá kàn sọ ni pé ẹ bá wa try, ẹ bá wa pín ètò yìí. Ẹ̀yin náà ẹ wo àwọn ọ̀rọ̀ tó jáde táwọn ìyá mi, àwọn bàbá mi tí wọ́n ti ń sọ látàárọ̀. Èmi ò tiẹ̀ mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí gan mú báyìí, because wọ́n ti sọ eléyìí tó pọ̀ jù nínú ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Mo kí bàbá mi kábíyèsí, ìyẹn ti ìlú Ìbàdàn, fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Wọ́n ní yiniyini kẹ́ni lè ṣèmíì. Wọ́n gbìyànjú. Tó bá jẹ́ wípé bí àwọn ọba wa nílẹ̀ Yorùbá bí wọ́n ti ṣe ń ṣe láti ilẹ̀ lélẹ́yìí ni, ilẹ̀ Yorùbá ò ní di nǹkan tó dì lénìí. Nígbà tá a máa máa gbọ́, a máa máa gbọ́ pé wọ́n ní àwọn ọba ò láṣẹ lẹ́nu, wọn ò láṣẹ lẹ́nu. Bàbá wa Olúbàdàn yìí, níbo làwọn ti wá rí àṣẹ báyìí? Ó ní àwa ọmọ Yorùbá máa fi mọ̀ wípé àwọn ọba wa láṣẹ lẹ́nu, wọn ò fẹ́ pa ni. Nígbà tí kábíyèsí bàbá tẹ pẹ́ o, nígbà tí wọ́n pàṣẹ báyìí, ṣé wọ́n ti wá lọ mú wọn ni àbí wọ́n ti lọ pa wọ́n? Ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, tó bá kọjú sí yín kẹta, tó bá kẹ̀yìn sí yín kẹta, tó bá kẹ̀yìn nìkan, ẹ térò ara yín pa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́.
Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ìyá, ẹ̀jẹ̀ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni